Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Yorùbá tó sọ wípé ará ilé ẹni lọ̀tá ẹni, ẹ̀yin ènìyàn mi, wọn máa purọ́. Pẹ̀lú gbogbo bá a ṣe ń pariwo wípé a ò fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá, síbẹ̀síbẹ̀, ṣe é mọ̀ pé àwọn àgbààgbà wa wọ́n ti ń kó bọ́ọ̀bọ́ sí a lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ti ṣe bẹbẹ? Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe bẹbẹ fún wa nílẹ̀ Yorùbá. Kódà èyí tó ṣe ó kọjá bẹ́ẹ̀. Bàbá Tinubu ti fọwọ́ bọ̀wé o. Kódà wọ́n ti tọwọ́ bọ̀wé, wọ́n ti kórí sí, wọ́n ti kẹ́sẹ̀ sí, wọ́n ti gbà láti lè jẹ́ kí Sharia law kó máa lọ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kó máa ṣe Sharia law. Kódà pàápàá jùlọ, bàbá Tinubu ti tọwọ́ sí, ó ti fẹsẹ̀ sí o. Wọ́n ti gbà láti jẹ́ kí Sharia law kó máa ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá, tó túmọ̀ sí wípé gbogbo ọ̀nà tí Sultan Sokoto ń gbà láti lè rí pé Sharia law ṣẹlẹ̀ ní Yorùbá, ẹ wo ọ̀nà mìíràn tó tún gbà yọ. Ẹ wo ọ̀nà mìíràn tó tún gbà yọ. Ṣé ẹ rí i pé ńgbà míì tí gbogbo wa la ń pariwo, àwọn kan ń sọ̀rọ̀ nígbà tí bàbá wa olóyè Sunday Igboho ṣá, ìgbà tí wọ́n ń change ẹ̀ fún bàbá Ọbásanjọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé kò jẹ́ kó máa sọ̀rọ̀ sọ́básanjọ́, wípé ṣọ́ bàbá Ọbásanjọ́ nìkan ni, àti wípé kò jẹ́ kó bá gbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà wo irú ìwà eléyìí sìn, ṣé kò ti fi hàn wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni main problem ilẹ̀ Yorùbá? Ìṣòro pàtó tí Yorùbá ní jù, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin náà wo sìn, kí bàbá Tinubu fi ọwọ́ sí Sharia law nílẹ̀ Yorùbá, ó ti dèṣù. Ṣé ẹ rí wípé bá a ṣe ń jèkúrú kó tán làwọn àgbààgbà yìí túbọ̀ ń gbọ́nwọ́ ẹ̀ sáwo? Ṣé ẹ rí pé ńgbà tí bàbá wa olóyè Sunday Igboho ń sọ pé ọdún 12 bàbá Ọbásanjọ́ kò ní pàtó gidi kan tí wọ́n kó nílẹ̀ Yorùbá, ṣé ẹ tún wá rí sí wípé tí bàbá Tinubu yìí ó tún fẹ́ lẹ́tíkẹ́? Bẹ́ẹ̀ ni, ó fẹ́ lẹ́tíkẹ́ pẹ̀lú gbogbo bá a ṣe ń pariwo wípé a ò fẹ́ Sharia law, a ò fẹ́ Sharia law, pé kó má ṣe gbé Sharia law wọlé wa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Sharia law yẹn gan ni bàbá Tinubu ti tọwọ́ bọ̀ báyìí o? Sharia law yẹn ni bàbá Tinubu ti tọwọ́ bọ̀ báyìí o, wípé kí wọ́n máa practice ẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣe rí ní ọ̀rọ̀ Sharia law, ń tá a jọ máa múlẹ̀, ń tá a jọ máa múlẹ̀, apá Sharia gan ò ní ká. Torí bá a ṣe ń pariwo wípé àwa ò fẹ́ Sharia law, síbẹ̀ àwọn bàbá Tinubu sì ń jẹ́ kó yé wa pé Sharia law yẹn gan lòun fẹ́ gbé wọlé Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ, ìbéèrè mi ni pé ṣé wọ́n lè gbà kí àwa gbé customary court títí wa wọ ilẹ̀ Haúsá? Nítorí ara nǹkan tá a fi sọ pé ẹ jẹ́ ká bọ́ nìyẹn, ẹ jẹ́ ká gbára wa, torí ẹ̀gbin àti ìwọ̀sí yìí ń pọ̀ jù, ń pọ̀ jù. Wọ́n wá ń ṣe wá, ń tẹ̀ wá gàràgàrà bíi wípé kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n ń jẹ́ kó yé wa pé ariwo lásán la lè pa, wípé ní táwọn ó ṣe làwọn ó ṣe. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé, a ò fẹ́ Sharia law, Yorùbá nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni o. Ọ̀kan ló ní àwọn oníjẹkújẹ, àwọn onígbàkúgbà, ìgbàkúgbà ní bàbá ń gbé wọlé yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ ká gbarú eléyìí o, nítorí a ò fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá. Yorùbá nation nìkan ni o, no going back. Bẹ́ẹ̀ ni o, àwa ò fẹ́ Sharia rárá, nítorí kò sí ipa rere kan tó wà nínú Sharia law. Bẹ́ẹ̀ ni o, kò sí ipa rere kan tó wà nínú Sharia law, bíi kó gé apá lápá, kó gé orí olórí ló ṣàpọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ni kó jẹ́ kó wá ó ní ṣe rí, irọ́ ni wọ́n ń pa o, Yorùbá nation la fẹ́. Olódùmarè ti mú Yorùbá nation dúró, Yorùbá nation dẹ̀ ti wá láti wá gba òmìnira. Yorùbá nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, àwa ò fẹ́ Sharia law.
Bẹ́ẹ̀ ni o, say no to Sharia law. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe o. Yorùbá Nation is our way, no going back. Ilẹ̀ Yorùbá kò nílò Sharia law, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé kò kí ń ṣe ẹ̀sìn tiwa, kò jọ láké, kò jọ lóko, kò sí ohun tó jọ o. Sharia law nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni, nítorí wípé a ò gbọ́dọ̀ gba àṣà aláṣà mọ́ àṣà tiwa. Bẹ́ẹ̀ ni o. Mo dẹ̀ mọ̀ pé bí inú Olú Ìwó àti Mufutiu, mo mọ̀ pé inú wọn ti máa dùn báyìí, nítorí wípé wọ́n ti jẹ́ kó yé wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, wípé tí Yorùbá ò bá gba Sharia law, pé ó tún máa ní ọ̀nà mìíràn táwọn máa gbàgbé Sharia law wọlé. Ká má sọ, ṣé kì í ṣe pé ara ọ̀nà yẹn náà ni wọ́n tún ti ń gbìyànjú bọ̀ yìí? Ṣé kì í ṣe ara ọ̀nà yẹn náà ti ń gbìyànjú bọ̀ yìí? Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá Nation ló lè ṣe o. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, kò sọ́nà fún Sharia law, kò sọ́nà fún Sharia law rárá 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 o. Bẹ́ẹ̀ ni, kí Sharia law má ṣe wọlé wa. Àwa ò fẹ́ Sharia law, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, àwọn ò ní ní àlàáfíà, nítorí gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá láàmú, tí wọn ò fẹ́ kí Yorùbá gba òmìnira. Bẹ́ẹ̀ ni o, Sharia law kò gbọ́dọ̀ wáyé nílẹ̀ Yorùbá lábẹ́ bó ti wù kó mọ́. Àwa ò fẹ́ Sharia law. Olóṣèlú ni wọ́n o. Wọ́n wá fi ọgbọ́n olóṣèlú, wọ́n fẹ́ fi gbé Sharia law wọlé. Bẹ́ẹ̀ àwa Yorùbá sì panupọ̀ pé àwa ò nílò Sharia law. Sharia law ilẹ̀ Ọya lọ́hùn ló ti dáa fún wọn. Bẹ́ẹ̀ àwa o, àwa ọmọ Yorùbá, we say no to Sharia law. Bẹ́ẹ̀ ni, please, we don't want it. A ò fẹ́ nílẹ̀ Yorùbá rárá rárá. Ilẹ̀ wa, òfin wa tá a ṣe ń tẹ̀lé ó tẹ́ wa lọ́rùn ju kẹ́ ẹ tún gbé òfin burúkú àdọ́gbọ́n gbé àwọn agbésùmọ̀mí wọlé leléyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a kò fẹ́ Sharia law o. Ààrẹ bàbá Tinubu ńlá ti ṣọ́ra gidigidi pẹ̀lú àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment jọ, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ní kọ́lọ́nà àbáyọ. A ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣu àtẹlẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.